Sí gàgá kúrò lójú ọ̀rọ̀ kan tí alábòsí tó fi ń ṣe ọ̀pá àtìlẹ̀ láti da ayé rú gẹ́gẹ́ bí iṣẹ́ tiwọn. Ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ bàbá wa yìí, Ọlọ́run kó má jẹ́ dáadáa wọn bàjẹ́. Ṣe rí, èèyàn lè pa odò ọ̀yà lójú ọ̀tá rẹ̀. Wọ́n ní lágbájá pọ̀yà ni, pọ̀yà kan kínkínní báyìí kò dá. Ẹjẹ́ abẹ́rù Ọlọ́run. Síbi tá à ń lọ tá a rí mọ́tò, ẹ má jẹ́ á máa fọwọ́ ara wa ṣera wa, ká wá máa wò ó pé ọ̀ya, ta ló go, ta ló jẹ o, kí ni ìṣẹ̀lẹ̀ sí kí ni? Ó ga o, wọn kò sànù wa ní nẹ́tíwọ̀kì yóò dáa rárá. Ẹ wo nǹkan láti ẹ̀kan mú jẹ́ rò pé tí kọ́ọ̀tì gan ni. Ṣe rí, tó bá já sí pé ní tọ́lọ́run la bá fẹ́ ṣe, àwọn nǹkan kan wà tó já sí pé ní kò síbì kankan tí ń gbé wa lọ, yóò máa fà wá sẹ́yìn. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, kájọ gbọ́ ní onílàákàyè, bóyá burú ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wàláyé ọmọ gbádùn ẹni ara lọ. Ìyàwó tó ní nìṣẹ́ o, nìṣẹ́ bí ìyàwó rẹ̀ mẹ́rin yóò sí ní ọkọ̀ mọ̀kà ìwé yóò tó ní wá sí wọ́, ó sì gbádùn ẹ̀mí rẹ̀. Ẹ bàbá wa ní ṣe kíní kan tí àdàbí yóò ṣe fún wọn. Wọ́n wà níbí lónìí. Mo fẹ́ ọ̀rọ̀. Ẹ bàbá yìí wà báyìí náà. Ara rẹ̀ làwa ṣe ní olù. Ó lẹ́sàn. Ó lè má rẹ̀ sẹ̀ lónìí. Ẹ bàbá wa Ọbandoma.
Afakunla.
Ó dùn kọ́ wà níbí lónìí. Mo fẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kí ẹ fẹ́ ránṣẹ́ sí i.
Láti ọkùnrin ẹ wo, ó sú mi o.
Ṣe àfọ̀ náà ni. Ìgbà tí wọ́n fẹ́ yan ìmáàmù, wọ́n á yan ọmọ kéwù tiẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn tó kọ́ọ̀tì ẹ̀mọ̀ bọ́ yẹ gbọ́. Wọ́n ní àwọn ní ọ̀rọ̀ kan táwọn fẹ́ sọ, bàbá wa àgbà yìí. Wọ́n wá ní àwọn fẹ́ kán fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí wọn ni, àwọn ò fẹ́ sọ lójú wọn. Ṣe mọ̀ pé kìí ṣe pé wọ́n sọ pé àwọn ò fẹ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ náà, wọ́n láwọn fẹ́ sọ ránṣẹ́ sí wọn ni. Ẹni ọba ní làákàyè, kí ló túmọ̀ sí? Ọ̀rọ̀ yìí ń fẹ́ sọ lójú rẹ̀, mo fẹ́ sọ ọ̀rọ̀ náà kán bá fi ránṣẹ́ sí i. Wọ́n wá ní ó dùn àwọn pé wọ́n ń bẹ ń bílẹ̀ ni. Ọ̀rọ̀ tí èèyàn bá ti fẹ́ sọ tọ́ wá fẹ́ kí wọ́n lọ bá òun sọ fún tọ̀hún, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀yìn mọ́. Ọ̀rọ̀ tí wọ́n ń pè lọ́rọ̀ ẹ̀yìn ni ọ̀rọ̀ tó ń sọ tó yẹ pé tí wọ́n bá sọ pé ní ṣé ká sọ fẹ́ni tó ń sọ fún, àbí ṣé kọ́ gbọ́, àbí ṣe lè sọ lójú ẹ̀, ọ̀rọ̀ ẹ̀yìn nu. Ní tí ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí bí làákàyè tèmi o, òun ni pé kéèyàn ó ní tìjú èèyàn, ká má wò ó pé ọmọ wa ni, àwa la kọ́, ẹ jẹ́ á sọ̀rọ̀ bó bá ti wù wá sí. Mo ń kí gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé pẹ̀lú ayọ̀ abákí, àmì Ọlọ́run, ayé Abdulkadir Khidir Apana, ayé Abdulwasi Babatunde, ẹ káàbọ̀ sà. Pé kéèyàn ó máa kí kó máa kí Ọlọ́run lára oore tọ́lọ́run bá ṣe fún un, ká má wò pé ah, ìbára náà la kọ́, kí láwa tọ̀tà bá sọ̀rọ̀ sí ó tó bẹ̀ kọ́ sọ pé àṣesọ èyí ṣe ẹ má bínú o, tó tó bẹ̀ kọ́ sọ pé àṣesọ sí báwa la kọ́. Ká kí Ọlọ́run lára ara wa, àkọ́kọ́ tèmi rí mẹ́rin náà. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí nírọ̀lẹ́ yìí, analysis mo fẹ́ ṣe, mo fẹ́ máa ṣe analysis náà gẹ́gẹ́ bí àfa àgbà, so gẹ́gẹ́ bí àfa àgbà náà, ẹ jẹ́ á gbọ́rọ̀ náà síwájú.
Níbi tí ọmọ kéwù ṣé wàdà mi wá.
Náà.
Níbi tí ọmọ kéwù ṣé kàmá mi wá. Ọmọ kéwù àbùkọ́ rí dàbí dùn ní wàláyé Ọlọ́run sálẹ̀ sìn.
Bàbá tó ń sọ̀rọ̀ ni o.
Kí lẹ̀sán wọn ni pé gbogbo àwọn ọmọ rẹ̀ kọ́kọ́ ń kéwù, àwọn àtàkọ́ wọn kéwù ni tó kọ́ àwọn ọmọ àwọn ọlọ́kọ̀ wọn kéwù. Ima yakuna markaziyan aw adabiyan hum alladhina allamu abna'ahum. Ṣùgbọ́n ṣe kíní kan tí markazi ò ní ṣe fún wọn, ní ṣe kíní kan tí àdàbí yòó ṣe fún wọn, yóò rí wọn, yóò wá wípé yàrá bá dé káyọ̀ dé, òun náà wá lọ, yóò wá náwó ara rẹ̀, yóò náwó ara rẹ̀. So owó tó wọlé bá fi gbádùn ara rẹ̀, ẹ̀gbọ́n tó sì mọ̀ fàájì dáadáa ni, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà kò wo gbogbo sáìdì ibẹ̀ wò. Àwọn ọmọ ọlọ́mọ yìí lówó, àwọn ọmọ ọlọ́mọ lówó, Ọlọ́run sì ń wò ó ká máa ṣe lọ́n tiẹ̀. Àwọn ọmọdé wa kọ̀ lọ́gùn káyọ̀ gbá tó náà wá fẹ́ di pé ọ̀kan náà àwọn àgbà fà Àmọ́ nínú wa dùn ọ̀sán yóò nípa tẹ́nìkan pé àwọn ẹ̀yà àfa àgbà yìí sọ ní àdàkùn gbogbo àwọn wọ̀nyí làwọn afa wa ẹnìkan tó máa sọ wílé wọn nínú mi lè bọ́ sọ wé ó sì ti gba jàtijàti káwọn ọmọ rẹ̀ bá máa sọ, ó sì gbà lẹ́nu wọn. Ìbámu sọlá gbẹrú ọlọ́run jà rí yín pé o ọlọ́run bá sọ lẹ́sàn-án olóore yóò bá fọ́ ládàá ọlọ́run ìlàgbọ́n sí ìlàkàmì ìmáàmù náà sí ládàá kàtí gbogbo òwúlé ṣe ọlọ́run àbíkọ́ ọlọ́run ó ṣe ọlọ́run ti sílé fún ọ ọjẹ́ yìí ọjà kan ní fún ọ walhamdulillah. Ó ti kú sẹ́lẹ̀ kiri.
Kí lẹ̀yin rò pé ó burú nú ọ̀rọ̀ tí bàbá sọ yìí? Kí lẹ̀yin rò pé ó jẹ́ èébú ń bẹ? Erigun ọ̀rọ̀ yẹn bí mẹ́ta mo rí sí o. Alákọ̀ọ́kọ́ wípé ọ̀rọ̀ yìí àwọn ò fẹ́ sọ lójú wọn pẹ̀lú ìtìjú oore Ọlọ́run lára bàbá Ubandoma. Màá play ọ̀rọ̀ ọmọkùnrin tí mo fi síbẹ̀ pé tí wọ́n bá láníyàn rè o. Erigun àkọ́kọ́ nù pé ah ọ ká máa sọ̀rọ̀ lójú ẹ̀, ká máa sọ̀rọ̀ kọ́ mọ́ dàbí pé bóyá àbí a fẹ́ kọ́ ọ lẹ́kọ̀ọ́, àbá fẹ́ advice ẹ̀. Ọlọ́run ti gbé sípò ńlá, àwọn bàbá ní rí bẹ́ẹ̀ pẹ̀lú àìláníyàn bú. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní inú àwọn dùn wípé ní ńgbà àwọn èèyàn ìmáàmù ń jò ní níbi tọ́mọ kí alájà àgbà wà, níbi tọ́mọ kí Sheikh Kamalu wà, níbi tọ́mọ kí bàbá Sheikh Adamu wà, níbi tọ́mọ kí àgbárígìdó mọ̀, gbogbo àwọn bàbá wọn sàfẹ́ dákọ wọn pé wọ́n wá yan ọmọ kéwú Abdulkadiri tá a bí ń jò ní lẹ́nu bàbá ni o, lẹ́nu tèmi kọ́ o, hikayatan minhu, torí pé àwọn tó pè wọ́n lọ́mọ, àwọn tó pè wọ́n lọ́mọ tí ó sì dàrú tọ̀, wọ́n wá fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ kan bẹ́ẹ̀ láàrin yẹn. Erigun kejì kí n làádélẹ̀ yìí pé ní wọ́n pé inú àwọn wá dùn yìí pé ní wọ́n la ọ̀rọ̀ kan jò nígbà táwọn kan fẹ́ mọ́ sọ pé àfàgbà àfàgbà, wọn ni wọ́n sọ pé rárá o, àwọn yìí sàfàgbà o, àwọn Sheikh Adam, àwọn bàbá Sheikh Kamal, àwọn àfàgbà nu. Bàbá wa àgbà yìí wọ́n wá ní torí pé gbogbo ọmọ kéwu wọn, àwọn táwọn kọ́ wọn ní tọ́ra àwọn ọmọ àwọn lọ kọ́ wọn, imma markaziyan imma adabiyan. Kí náà fẹ́ ló ń bẹ̀ wípé àwọn ọmọ tí wọ́n kọ́kọ́ ṣiṣẹ́, àwọn àfà lẹ́nu tí wọ́n lọ́mọ, àwọn àfà tí wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ ní Darul Kitabi wa Sunna, wọ́n ń jẹ́ àfà, àwọn àfà tí wọ́n kéwú ní markazi. Wọ́n tún wá fi kún imma adabiyan, wọ́n ń jẹ́ àwọn àfà tí wọ́n kéwú ní adabiya. Wọ́n wá la ọ̀rọ̀ yẹn délẹ̀, wọ́n pa á pọ̀. That is, ọmọ àdàbíyà tó kọ́kọ́ ṣiṣẹ́ ní Darul Kitabi wa Sunna, àwọn ọmọ àwọn ni wọ́n. Àwọn ọmọ markazi tí wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ ní Darul Kitabi wa Sunna, àwọn ọmọ àwọn náà ni wọ́n. Sẹ́mọ̀ pé ó derígun méjì? Wọ́n ní torí pé àwọn ọmọ tí wọ́n kọ́kọ́ kọ́ àwọn èèyàn ní Darul Kitabi wa Sunna, àwọn ọmọ àwọn ni wọ́n. Inú àwọn wá dùn pé bàbá bá ń dó máa ń gbà táwọn èèyàn sọ pé àfàgbà àfàgbà, wọ́n yìí ti wọ́n dá ọmọ lẹ́nu pé rárá o, àwọn bàbá ní làfàgbà. Sẹ́mọ̀ pé ó derígun méjì? Erigun ẹlẹ́ẹ̀kẹta òun wá ní wípé ní sẹ́wọ̀n kí gbogbo alájọ gbọ́. Erigun ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá fi ròyìn bàbá Ubandoma wípé ní àwọn kí wọ́n fún nǹkan kan tí wọ́n ṣe tí mọ̀kàzí ò rí ṣe fún àwọn ọmọ wọn, tádàbíyà ò rí ṣe fún àwọn ọmọ bàbá wa táyìn sọ̀rọ̀ yìí. Mọ̀kàzí ni wọ́n. Wọ́n àti torí pé àwọn jẹ́ mọ̀kàzí kí wọ́n wá ní kí wọ́n wá ṣáìdì kí wọ́n sọ pé nǹkan kan tádàbíyà ò rí ṣe àmọ́ tí mọ̀kàzí ṣe, wọ́n pa méjèèjì papọ̀. Nǹkan kan tí mọ̀kàzí ò rí ṣe tí àdàbí ò rí ṣe, pé bàbá wa Ubandoma àwọn ń ṣe. Ṣé ń gbọ́dọ̀ erigun mẹ́ta tí mo rí ọ̀rọ̀ òun sínú? Kí ni nǹkan náà? Ni pé ní tí wọ́n bá kọ́ àwọn ọmọ ń kéwú tán, wọn ó tún wá bá wọn sánà báwọn ó ṣe rí mẹ́ní àgbà láti Saudi. Bàbá Ubandoma náà ni ó tún wá sponsor wọn, ní ọ̀nàwó wọn. Ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ wo iye owó tí èèyàn fi ń travel ṣe gbogbo irú àwọn nǹkan yẹn, tákàn náà tákàn náà lérí àwọn ọmọ ọlọ́mọ. Owó tó yẹ kí wọ́n máa fi ṣe fàájì, ká máa gun mọ́tò lálá gbàngbàngbà, ká máa kọ́lé lálá gbàngbà, ká máa wá sọlá, ká máa dágbádálẹ̀ káàkiri, àbí ká máa kó tẹ́ẹ̀lì, ká máa kọ́lé epo káàkiri. Àwọn wá invest. Ẹ nabuni rijala wa ghayruna yabni al-qura shattana ma bayna al-qura wa rijali. Ní tèmi gbọ́ yín bẹ́ẹ̀ nìyẹn. Tọ́ ẹjọ́ sí wọ́n fi bú bàbá Ubandoma ni àbí wọ́n fi yìn wọ́n? Bẹ́ẹ̀ mi ti gbọ́ yé sínú o. Bàbá wa yìí professor ni wọ́n, mọ́ríkàsì ni wọ́n ti kéwú, wọ́n wá lè fẹnu sọ, wọ́n sì ti kọ́kọ́ sọ síwájú pé ní Abdulkadir ta bíńjò ní that is bàbá Ubandoma gangan dédé ọmọ ni wọ́n jẹ́ sí wọn. Wọ́n wá ní wọ́n rí nǹkan kan ṣe tádàbí òrìṣẹ́ tí mọ́ríkàsì òrìṣẹ́, pé wọ́n ń náwó ara wọn láti ran àwọn ọmọ lọ Saudi, àwọn àfáà tán bá kéwú lọ́dọ̀ wọn lọ Saudi.
Kì í ṣe pé mọ́ríkàsì ọmọ ṣe, kì í ṣe pàdàbíyà ọmọ ṣe, àmọ́ ṣàṣàṣàṣà ni àwọn tí ẹ pé mọ́ríkàsì ní sponsor wọn. Àfi tó ẹ pé mùdírù ló bá sponsor rẹ̀ personally, àfi tó ẹ pé ṣé Àdàmù náà sponsor rẹ̀. Ọ̀tọ̀ ni pé kí lè kéwú kọ́ wá jẹ́ pé ní gbogbo ẹni bá ti fẹ́ lọ ẹ gẹ́ẹ̀tì ẹni tí ń gbẹ́dọ̀ mùdírù nísìn, àbẹ́ni tí àwọn kọ̀ọ̀kan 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 àti bá ara àwọn tí mùdírù náà tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún. Ṣùgbọ́n bàbá Ubandoma, àwọn títí wọn yẹn ó di majority. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ ní ìfẹ́ kọ́pẹ́ ẹ bá ń gbọ́rọ̀ àfa olóyin, àfa olóyin gan, ẹ bá ń gbọ́ ètò òun wá wí. Ọ wá comment lérí ọ̀rọ̀ yìí, ẹ gbọ́n tó wí o. Mọ́ somi ìdẹ̀fẹ́ jẹ́ kẹ́yìn náà ọmọ dépò tẹ́fì wálẹ̀ fẹ́ máa ṣó ẹni ọba dá àmọ́ ẹni ọba jẹ́ tó bá jẹ́ customer rẹ̀ tó ti ròyìn lọ́wọ́ ẹ̀rí, ẹ̀yin lè dá àmọ́. So kò ní jẹ́ kí n ṣó ojú rẹ̀. Tó ní bá tó ń ṣó ojú rẹ̀ ń bí ń promote rẹ̀ nu, ń pọn lẹ́nu, àwọn náà tó máa dá àmọ́ pé ah, ta ni à ń jẹ́ bẹ́ẹ̀, ta ni à ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni Ọlọ́run bá ní kó ti bá a ròyìn rí. So ẹ wá bá ń gbọ́rọ̀ rẹ̀, ẹ wá bá ń gbọ́rọ̀ rẹ̀, kọ́lọ̀ nǹkan sànù.
Bismillahir Rahmanir Rahim.
Ní sùúrù, ní sùúrù, dákẹ́ ná.
Ẹ
Ìgbà tó fẹ́ yan ìmáàmù, wọ́n á yan ọmọ kí wù sí.
Ṣe é rí i pé ọ̀rọ̀ yẹn náà nù ń bọ̀ wá.
Ubandoma tẹ̀lé yá sọ ní dèdè lẹ́nu rẹ̀.
Sẹ́mi ẹ jẹ́ mo fẹ́ kẹ́ gbọ́ bì kan bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́ bì kan bẹ́ẹ̀.
Ohun rẹ̀ ní.
Sẹ́mi gbọ́.
Ara máa ra fọ́n ní dèdè lẹ́nu rẹ̀.
Sẹ́mi gbọ́. Adúrú bàbá yìí, adúrú bàbá tẹ̀ ń wo fọ́tò wọn yìí ní ọmọkùnrin tẹ̀ ń gbóhùn rẹ̀ yìí ní sọ pé gbà náà ní ìní dèdè lẹ́nu rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ máa bá rò róró àbí oyin ni, ìní dèdè lẹ́nu rẹ̀. Káàtì ẹ̀ sọ pé bàbá yìí sọ̀rọ̀ kan tí wọ́n accept àbí tó fẹ́ ní further explanation lérí ẹ̀, wọ́n á ní ìní dèdè lẹ́nu rẹ̀ ládùúrú ẹnu adúrú bàbá yìí. Ń bọ̀ wá, ẹ tún gbọ́.
Ìgbà mo tó rí.
Èmi náà ní dèdè lẹ́nu rẹ̀.
Ara máa ra fọ́n ní dèdè lẹ́nu rẹ̀.
Sẹ́gbẹ́ ìní dèdè lẹ́nu rẹ̀. Ẹ wo ọmọ tó kéwú tí ń kílèmù ádàbù tó ń gbàdúrà gómìnà ánà àdàbí yọ ánà àdàbí, èyí ó ti mọ̀ pé ẹ̀yin ò sínú àwọn tí ádàbù yẹn kọjá lára wọn. Ẹ̀sìn bẹ́ẹ̀. Ẹ lè lọ sí ilé kéwú bàbá wa Sheikh Kamaludin Adabi, ẹ̀yin lẹ lọ bẹ̀, ilé kéwú yẹn kọjá lára yín. Ẹ máa gbọ́.
Ẹ máa gbóhùn bàbá yìí.
Mo fẹ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, mo fẹ́ kí n fi ránṣẹ́ sí mi ìfẹ́ sọ pé.
Ṣé àǹkọ́rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, the same ohun tí mo play fún yín lẹ́ẹ̀kan náà nù, ẹ máa gbọ́ comment tiẹ̀ lérí ẹ jẹ́ àjọ gbọ́.
Àmọ́ sọ àfẹ́ sọ́sọ́ wàá wá dé tọ̀kílà wàá ṣe aláṣọ náà. Ìbàdàn yẹn ìmáàmù, Ìbàdàn yẹn ìmáàmù. Wọ́n yọ ọmọdé wù tiẹ̀. Ibi tí ọmọ akéwù sí ọ̀dà wà, ibi tí ọmọ akéwù sí ọ̀dà wà, ọmọ akéwù ọ̀rọ̀ ní ìgbà tó mi wà láyọ̀ lọ́sẹ̀ lẹ́sẹ̀.
Tọ́ ibi tẹ́mi ọ̀rọ̀ àti bẹ́ẹ̀ nìyẹn. Tẹ́ rí bàbá tó sọ̀rọ̀ yìí, bàbá, fún information, for your information, a fẹ́ rọ̀rọ̀ jakujaku yìí mọ́ nínú ìlú wa.
Ọ̀rọ̀ tí bàbá sọ yìí, èwo lọ̀rọ̀ jákujàku ń bẹ? Ṣé ti rí pé àwọn ọmọ Amẹ́ríkà ti ṣiṣẹ́ ń dárò kìtàbù wàsúnà nígbà tí wọ́n dá alẹ̀ ni, àbí ti pé àwọn ọmọ àdàbíyà wọ́n dá nígbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n dá nígbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ ni tọ̀, àbí ti rí pé bàbá Ubandoma nígbà táwọn èèyàn fẹ́ máa sọ rádaràda wípé ní ẹ ti dàfàgbà, tí bàbá Ubandoma wà ní rárá o, àwọn bàbá ní làfàgbà sóun lọ̀rọ̀ rádaràda, àbí ti èyí tí wọ́n ń sọ yí pé ní bàbá Ubandoma wọ́n ṣe kinní kan tí Mẹ́ríkà sí ò ṣe, tádàbí ò ṣe, kíni nǹkan náà? Wọ́n ní nígbà tí àwọn èèyàn bá kéwú tán lọ́dọ̀ wọn, wọ́n wàá máa rán wọn lọ sí ilé òkèèrè láti lọ lè kẹ́kọ̀ọ́ sí i látọwọ́ àpò ara wọn, pé ẹ̀san ni, ẹ̀san ni. Sẹ́yìn wọn ní ọ̀rọ̀ jákujàku? Ẹ gbọ́ síwájú.
Àwọn bàbá Ubandoma, ọmọ tí wọ́n bí lánàá, bàbá Ubandoma yìí ṣe àgbékọ́rùn lóko. Àgbàfà.
Bàbá wa yìí, wọ́n sọ níbi ọ̀rọ̀ tí mo play lẹ́ẹ̀kan yìí pé ní ìmáàmù wa Ubandoma, ìmáàmù wa Ubandoma, Ọlọ́run níjẹ́ lápadà sí aburú. Ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé èèyàn wá ti di ìmáàmù yẹn, Èèyàn ti dàfá àgbà yẹn, só túmọ̀ sí pé ó ti ju àwọn tán kọ́ ọ lọ ni? Àbí kí laburú ń bẹ? Kò yé èmi ni o. Àbí èwo ni ká máa kó sínú èèyàn láti lè jẹ́ kẹ́mi ẹnìyàn máa ga alàgbà sáwọn tó jẹ́ gbẹ́ bàbá tó àwọn tó jẹ́ sáwọn tó kọ́ sáwọn tóun náà ṣàǹfààní lára wọn? Ṣéfẹ́ lè yùn? Ẹ gbọ́dọ̀ àfọ olóyin o.
Àfa àgbà, àgbàlagbà àfa.
Bàbá wa yìí ti sọ nínú ọ̀rọ̀ wọn yìí pé ní àwọn ò fẹ́ sọ̀rọ̀ yìí lójú wọn. Kò sí ntọ́fà tán fi sọ yìí pé ní àwọn ò fẹ́ sọ lójú wọn tó kọjá pé láti lè fi ọ̀wọ́ pé ipò tọ́lọ́ ń gbé wọn sí